Ìfigagbágẹlẹ̀ tó wáyé láàrin Kọsọ̀bíọ́ FC. Nítorí pé ikọ̀ mọ́mì à ń gbọ́dọ̀ gborí wọbẹ̀ ni káwọn náà dẹ gbé ife ẹ̀yẹ ọ̀hún káwọn dẹ̀ wá. FC ṣùgbọ́n ènìyàn ti ṣe ń tọ́lọ́hún ikọ̀ sọ̀bíọ̀. Sọ̀rí eléyìí sọ̀. Àmì ayò 3-0. Bank FC àwọn dùgbọ́gbọ́ mọ̀ kan sí ikọ̀ comprehensive. Nínú kọsọ̀ bí àwọn tó pọ̀ wọlé níbẹ̀ láti rí Balógun Quadri látò. Wọlé bí nǹkan ṣe jẹ́ nìyẹn o. Ìyẹn Super Tá a bá sọ nípa ìdíje táwa yìí. Nílẹ̀ adúláwọ̀. Máa yan ọyọ ìyẹn tá a bá sọ nípa ìdíje. Bá dípò dínà eléyìí tó wà nílùú. Ká máa lọ sílé òkèèrè nítorí àkókò yẹ̀sẹ̀ ìpele tí ó wáyé lọ́dún. Wọ́n gbàgbé. Àti.
Klitschko àti Floyd Mayweather. Anthony Joshua ti jó di mímọ́ o. Tí ó wáyé láàrin wọn àti Tyson Fury ni o, nítorí pé òun nígbàgbọ́. Nígbà tó ń bá kojú Tyson Fury. Ti ṣe ìlérí fún mílíọ̀nù 26 pọ́n. Wọ́n ṣe dáadáa ni o, ṣùgbọ́n bí nǹkan ṣe ń lọ bá. Lára fún àwọn agbábọ́ọ̀lù kan náà máa ti wá. Champions League ní sáà táwa yìí, ẹ lọ gbó. Àwọn yọ̀ǹda rẹ̀ fún wọn ní o. Ìyẹn ní sáà tó lọ owó. Àwa náà rí i pé nǹkan ò ṣẹnu. Olùkọ́ ó rọ. Ìfarapa o tí wọn ò dẹ̀ kópa. Ìyẹn ẹ̀ka nìyẹn o lápá. Association ìyẹn lánàá òde yìí ṣe wá rí Andre Agnelli. Nígbà tó bá sọ nípa ìdíje ti European Super League, àwọn ṣetán láti kópa ń bẹ̀. Níbi tá a ti rí ikọ̀ Real Madrid, ikọ̀ Barcelona, Atletico Madrid, wọ́n làwọn ò gbà ń bẹ̀. Sí níbẹ̀ láti rí ikọ̀ ti Arsenal, ikọ̀ Chelsea, Liverpool. Bẹ̀ wọ́n ti wá. Wọ́n ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ bàbá sọ.
Members bá ń bá sọ nípa ìdíje ti European. Ṣe wá rí níbi tọ́lọ̀ dé dó báyìí. Yes, mo ṣe tán, mo fẹ́ kópa nínú ìdíje ti European Super League, owó tí ń lọ bí. Láti fìfẹ́ hàn nípa. Tí ni o ṣe wá ní wọ́n ti wá yan àwọn ìgbìmọ̀. Ti Real Madrid ìlàlága o, igbákejì Manchester United Stan Kroenke. Lẹ́gbẹ̀ẹ́ ìyẹn. Sáré sọ̀n kankan. Ayọ̀.
Ti jọ àyíbá òní.
Ẹ̀yin náà kó à.
Tó dẹ̀ wà láàrin wa, ìfẹ́ tó wà láàrin.
European Super League. Ṣùgbọ́n nígbà tó láti rí i pé gbogbo. Wọ́n gbẹ́jọ́ òun lọ sọ́dọ̀ àjọ FIFA, àjọ FIFA pàṣẹ pé. Agbábọ́ọ̀lù wọn, wọ́n á bá ní wọn, wọn ò ní kópa nínú. Ní 15 bá ti pé, àwọn márùn eléyìí tí ó bá wá jẹ́ wọn tí wọ́n fi gbógun, àwọn yẹn wọ́n gbà qualifier. Pẹ́ tí ẹ gbà gbogbo. Ọ̀rọ̀.
Ah, ẹ bá rí i pé ọ̀hún yẹn a lè máa àwa fúnra wa entertainment ni.
Ṣiṣẹ́ owó lára rẹ̀ ni.
Lára rẹ̀, bẹ́ẹ̀ ni, irú àwọn Ronaldo mẹ́. Ẹ máa ní project àti project Mbappe náà.
Gba
Ẹ máa rí i pé nǹkan tí kí ni màá sọ yìí, àwọn agbábọ́ọ̀lù yìí dẹ̀kẹ̀rẹ̀ àjàkálẹ̀ àrùn COVID-19 tó wá ní. Àwọn bíi irú Arsenal, wọn ti ẹ̀rọ owó san fún àwọn staff wọn at some point, so a máa rí i pé.
Ilé wà lẹ́yìn rẹ̀ UEFA ò fún wọn fífà.
3 million pounds. Funding kíni wọn, àwọn Perez, Agnelli, ẹ máa rí i pé big money spenders ni wọ́n. Ilé ìtàwọn fi máa rówó tiwa, so a máa rí i pé bọ́ àwọn bọ́ọ̀ tiwa lẹ́gbẹ̀ẹ́ ilé o. Èyí Ta ni ò fẹ́ wo tẹ́ wò kiri àwọn Man U Newcastle àbí
Àbàìmọ̀ kó wà pé champion.
Oríṣiríṣi nǹkan ló wà ní.
Mọ̀ pé ikọ̀ tó bá ti lọ sọ pé. Mo wò pé European Super League. Tó wà gbé wọn láwọn ó ṣèpàdé pẹ̀lú àjọ.
Ìṣẹ̀lẹ̀.
Ẹja ẹja wojú.
Torí tí wọ́n bá ní Àbí tí wọ́n lè máa play fún. So èmi rò bẹ́ẹ̀ irú àwọn kan bẹ́ẹ̀ yẹn kò lè tí ì ṣẹlẹ̀ báyìí.
Wọ́n lè lọ Wigan.
Champions League final yẹn tó fún ẹ.
Tó bá ṣe mọ̀ pé àtàn.
Tún rí owó ju
Ẹni tó gba ẹ̀yẹ lọ. Final ikọ̀ tó bá. Ikọ̀ Porto wa lọ gba Champions. Owó rẹ̀ owó fi ẹ̀yẹ. Million pounds lówó fi ẹ̀yẹ la. Sí round of 16 tó bá yẹn ọbọ̀ sí quarter final. Ẹgbẹ̀gbẹ́ yẹn ni owó fi ń ga.
300
O even o ò lè rí two.
Pé European Super League
Bíi three
tó pọ̀ láti ṣe. Wọ́n máa pe àwọn Super League yìí pọ̀ pé.
Kéde ipá wọn tíìmù. Bọ́rọ̀ bá tún ṣe ń lọ. Nígbà ṣe wáyé. Sẹ́yìn ọ̀kan tó wáyé náà ni. Alpha.
Genoa àmì ayò 2-1. Atalanta.
Roma àmì ayò 3-1. Napoli
Ẹ ṣe pé bẹ́ẹ̀.
Pẹ̀lú àmì ayò 3.
Mi àwọn Senior man.
Senior man ọmọ Nàìjíríà. Ọmọ
Ẹ sáà máa wẹ.
Èyí náà kò gbà. Àmì pẹ̀lú lọ́wọ́. Ṣe é bá ṣe lánàá àmì ayò Madis. Lánàá ń ló gba man of the match.
Ìgbìlẹ̀ lọ́kọ̀jọ̀kẹ́lẹ́ tó wáyé. Ìmúlẹ̀. Ṣé wá gẹ́gẹ́ bí olùkọ́ni Mikel Arteta ṣe yóò di mímọ́. Ṣùgbọ́n bí ìfarapa náà ṣe rí, olùkọ́ni Mikel tó ń jà láti sọ pé àwọn dáàbò bò. Nítorí pé lánàá. Yìí Liverpool máa make it ó ní.
Kí ló láti lórí Instagram. Ọlọ́run ni wọ́n bá.
Kí lọ́wọ́ yìí máa lọ.
Bọ́ọ̀lù Chelsea níbẹ̀ mọ̀ gbọ́dọ̀ bá. Lọ́jọ́ Sátidé nígbà tí wọ́n ná. Níwọ̀n gbàrà tó bá yẹ pé ìrànlọ́wọ́ tó ń borí tí mo fẹ́ náà ló sọ bẹ́ẹ̀. 5 May 15 ikọ̀ lẹ́sà. Yànyàn lánàá lẹ́yìn ìgbà tó. Ó lẹ́yìn. A máa jọ ṣé báwọn táwí àwẹ̀. Abdulbaki Balógun.